Orúkọ mi ní Fìjàbí, èyí mo gbọ́ awúlẹ̀ gbọ́rọ̀.
Ìdájọ́ ọlọ́kùnrin.
Èmi ò ṣe ìjọba mi pẹ̀lú lóyè kankan.
Wọ́n láwọn ò ṣèjọba àwọn pẹ̀lú olóyè kankan o.
Ó ní kálukú dó lẹ́ẹ̀dẹ̀ bàbá rẹ̀ kó máa ṣòye rẹ̀ ń bẹ́ẹ̀.
Ẹ̀yin aráàlú gbẹ́lẹ̀ nǹkan ẹ mọ̀ fún àlejò.
Wọ́n kó àlejò ọ̀ràn. Bó o lè ṣe àṣe tẹ́ni gígùn tó dẹni kúkúrú mọ́ lọ.
Ẹ ṣáàjà máa wúre ọmọ bá a ló kọjá.
Ó kọ̀ wọlé pẹ̀lú rí.
Olóyè òsì.
Ọ̀gbágilábà pàpọ̀ fọmọlápá yọ fímọ làkàlàkà fẹ́mi ẹ̀ sọ́lẹ̀.
Ìwọ náà kan wọ́n ń pè lájẹ́lẹ̀ o.
Ẹnu olókọ̀lẹ́gbẹ̀ẹ́.
Kí wọ́n kú sẹ́ni lọ́kọ̀lẹ́gbẹ̀ẹ́. Gbèrè yàpẹ́ ní tí wọ́n ní. Bẹ́ẹ̀ tó kúkú yín.
Ẹ ṣe fìpàdé àwọn ọmọ
Wọ́n pọ̀ ọ̀rọ̀ náà.
Ó kú láì jà wọn bó ti wulẹ̀ wọ́n pọ̀ tó inú àgbẹ̀rẹ̀ jẹ́ wọn sùn.
Wọn ò jẹ́ rí òkùnkùn rẹ̀ tí ẹ lọ rẹ̀ sún jẹ́.
Ẹ jẹ́ máa dúpẹ́ tẹ bá délé arólú tí mo ti lọ ṣe mú, èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n gùn ládàá.
Èrù bẹ́ẹ̀ rí bí wọ́n lè jẹ́ gbọ̀ngàn gbọ́dọ̀ kúrú ìlú. Àbí bí ìjàbí ọkọ̀ mọ́sáàdì mi kan ẹ tí kò lè pa.
Bá a bá tètè ṣígun sí ìlú àwọn ò ṣígun sí.
Òkú ní ọ̀pẹ ní ọ̀sọ̀ bẹ́ẹ̀, àtẹ ní ọ̀sọ̀ bẹ́ẹ̀, àtìyá ẹ̀ àti bàbá ẹ̀. Ẹ mú ọ wá síwájú mi báyìí.
Àti tọrọ rò wò mo sì mọ̀ pé wọ́n jà. Ṣé àwọn eléyìí kọjá ní tẹ́mi ò fi sínú?
Àdàbà òde ní àkùnjẹ́ igi dá ẹyẹ fò ní.
Ọjọ́ ìlú sọ́wọ́ lù bí ọ̀gẹ́dẹ́gbẹ́ lè kọ́ wọ mi. Wọ́n ní kálukú pàṣẹ tí òkú ti dé o.
Ilẹ̀ ilẹ̀ ẹ̀yìn bọ́wọ́ yìí, ẹ̀yìn bọ́wọ́ yìí, bẹ́ẹ̀ni, ọ̀yà ọ̀yà ẹlẹ́wọ̀n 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 ọkùnrin ẹlẹ́wọ̀n ọkùnrin.
Coming soon on Okiki Premium TV.